Aláròye máa wí o.
Àkóbá ńlá níléeṣẹ́ Dangote ṣe fáwọn ibùdó ìfọpo ìlú òyìnbó. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ta epo rọ̀bì sáwọn ìlú míì, Organization of Petroleum Exporting Countries, OPEC, ti ní ibùdó ìfọpo ológun bílíọ̀nù dọ́là tí Dangote tó ṣí lọ́dún 2024 ti ń kó ìpalára ńlá bá ọjà epo rọ̀bì láwọn orílẹ̀-èdè ilẹ̀ Yúróòpù káàkiri. Gẹ́gẹ́ bí àjọ OPEC ṣe sọ, wọ́n ní àdínkù ti dé bá bí wọ́n ṣe ń ra ọjà bẹntiróòlù láti ilẹ̀ Europe látìgbà tí Dangote ti dé. Yàtọ̀ sí èyí, àwọn orílẹ̀-èdè míì nílẹ̀ Áfíríkà àti lágbàáyé ni wọ́n ní Dangote ń ta epo tí wọ́n ń ṣe níbùdó ìfọpo ẹ̀ sí. Nínú àtẹ̀jáde tí àjọ OPEC fi síta ni wọ́n ti ní akitiyan tó ń lọ lọ́wọ́ nílé iṣẹ́ ìfọpo Dangote àti pàápàá jùlọ bí wọ́n ṣe ń ta bẹntiróòlù wọn sí orílẹ̀-èdè àgbáyé máa pa ọjà epo rọ̀bì wọn lára láwọn orílẹ̀-èdè ilẹ̀ Europe. Tí wọ́n bá túbọ̀ ń pèsè epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà ní orílẹ̀-èdè tó jẹ́ wọ́n gbára lé ríra epo láti ilẹ̀ òkèèrè láti lò fún gbogbo nǹkan wọn tẹ́lẹ̀, ó máa ṣàkóbá fáwọn ilẹ̀ òkèèrè tó ń pèsè epo rọ̀bì, àti pé àfi kí á wá ibòmíì tí wọ́n á máa ta òbítíbitì ọjà tí wọ́n ń pèsè láwọn ilẹ̀ òkèèrè wọ̀nyí sí. Ibùdó ìfọpo Dangote tí wọ́n ló tóbi ju àwọn ibùdó ìfọpo 10 àkọ́kọ́ nílẹ̀ Europe lọ nípa iye ọjà tí wọ́n ń pèsè lójúmọ́ ló ń fọ àgbá epo tó lé ní 600,000 lójúmọ́, eléyìí tó ju iye táwọn iléeṣẹ́ ìfọpo ńláńlá tí wọ́n gbajúmọ̀ lágbàáyé bíi Shell, Total àtàwọn míì ń pèsè lójúmọ́ kan lọ. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn African Diaspora News ṣe sọ, wọ́n ní gbajúmọ̀ ọkùnrin oníròyìn kan tú àṣírí ńlá nípa àwọn ibùdó ìfọpo kan nílẹ̀ òkèèrè yìí. Níṣẹ́ làwọn ibùdó ìfọpo ilẹ̀ òkèèrè náà ránṣẹ́ pé ọkùnrin náà láti bá wọn kọ nǹkan tí kò dáa nípa ibùdó ìfọpo Dangote láti lè ba ọjà ẹ̀ jẹ́, kí àwọn sì máa rí ọjà tí wọ́n tà padà bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, kí wọ́n máa tà á sí Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà míì. Ṣùgbọ́n ọkùnrin tí wọ́n ránṣẹ́ pé ọ̀hún kọ̀ jálẹ̀ pé òun kò lè ṣe é, òun kò lè ṣe ohun tí wọ́n gbé fóun. Ilẹ̀ Nàìjíríà tó jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tó ní ọ̀pọ̀lọpọ̀ epo rọ̀bì ló jẹ́ pé ilẹ̀ òkèèrè ni wọ́n gbẹ̀mí lé láti ra gbogbo oríṣiríṣi epo rọ̀bì tí wọ́n ń lò. Ṣùgbọ́n láti inú oṣù kínní ọdún tó kọjá tí Dangote ti rí ibùdó ìfọpo rẹ̀ parí lẹ́yìn ọdún díẹ̀ tó ti dáwọ́lé àti ọ̀pọ̀lọpọ̀ ogun tí wọ́n gbé tì í láti rí i pé kò ṣeé ṣe, bẹ̀rẹ̀ sí ta epo nínú oṣù kẹsàn-án ọdún 2024 tó kọjá yìí ni nǹkan ti yí padà nílẹ̀ wa. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.